Ikú mẹ́bí ikú lòpin ohun gbogbo. Èmi náà fẹ́ gbọ́, èmi náà fẹ́ rí. Ọjọ́ kan ni iṣu ó dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ wá, tá a gbà pa tí ò ní ṣe é gbé mọ́, àní tá a gbẹ́sẹ̀ tí ò ní ṣe é gbé mọ́, tó kọ̀wọ́ ò yí padà, tó kọ̀wọ́ ò di bòlẹ́gbòkùn sí i. Àní àwáyé ikú ò sí o. Òkú ń sunkún òkú, àkàsọ̀ lórí sunkún ara wa. Mẹ́bí ìwúre ni gbogbo wa máa ń ṣe tá a fi ń rẹwọ́ ẹ̀bẹ̀ sélédùà wípé kó dákun kó jẹ́ kí ikú kàṣe èrè máa wà lọ́wọ́. Gbogbo wa la mọ̀ pé àlejò ní wálé ayé o. Kò wá sí bá a ti lè pẹ́ lóko tó tàbí ká pẹ́ lájò tó ká má relé lọ́jọ́ kan. Ó di dandan ti dán ká padà relé lọ́jọ́ kan. Ohun tí mo fẹ́ jẹ́ ká rò lọ́jọ́ tòní rèé o. Bá a bá wa lọ tán, kí ni wọ́n sọ nípa tèmi? Kí ni wọ́n sọ nípa tìrẹ? Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Wọ́n bá tí mo sọ lọ́jọ́ tòní, dákun jókòó kó rò dáadáa. Mẹ́bí èrò báyìí lọ bẹ́ẹ̀ gbẹ̀gìrì. Bá a bá rò ó, a máa dí kókó. Mo sọ yìí mo dúró tán. Ire o.